Àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe igbákejì balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, William Troost-Ekong, ló ti fi èròǹgbà rẹ̀ hàn látàrí bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF bí wọ́n ṣe yan akọ́nimọ̀ọ́gbá Finidi George gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Bí ẹ kò bá gbàgbé pé lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tó kọjá ní àjọ NFF bu ọwọ́ lu Finidi George gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà. Finidi George, ẹni tí ó ti lo 20 oṣù pẹ̀lú ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. Àtìgbà náà ó ti ń ṣe dáadáa pẹ̀lú Jose Peseiro, kódà ó tún jẹ́ akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ lẹ́yìn tí Jose Peseiro finú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles sílẹ̀, níbi tó ti ṣe àbójútó ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí orílẹ̀-èdè Nàìjíríà gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana àti orílẹ̀-èdè Mali, níbi tí wọ́n ti pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè Mali tí wọ́n sì jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana. Ẹni tí ó sọ̀rọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀, ìyẹn Troost-Ekong, ló ti sọ di mímọ̀ wípé Finidi George jẹ́ ẹnìkan tí òun gba tirẹ̀ lọ́pọ̀ tí òun sì ń fi ojú sọ́nà fún láti bá ṣiṣẹ́ pọ̀. Finidi George ó jẹ́ ẹnìkan tí ó jẹ́ bí akọni lórílẹ̀-èdè Nàìjíríà àti ní òkè òkun. William Troost-Ekong sọ di mímọ̀ wípé gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe jẹ́ akọni ní ilẹ̀ adúláwọ̀, ló jẹ́ akọni ní àwọn ìlú bíi Greece, ní orílẹ̀-èdè Netherlands, níbi tí ó ti gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Ajax kó tó fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bí ẹ kò bá gbàgbé wípé Finidi George yìí, lásìkò tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba, ló ṣe bẹ́ẹ̀ ló gba ife ẹ̀yẹ ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà ti irú rẹ̀ ẹlẹ́ẹ̀kẹsàn-án fún wọn nígbà tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn. Ó ní gbogbo àṣeyọrí èyí tí Finidi George ti ṣe yìí ló jẹ́ kí òun máa gbé oríyìn fún wípé yóò ṣe dáadáa lásìkò tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag, ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ látàrí bínú ṣe bí sí àwọn agbábọ́ọ̀lù kan èyí tí wọ́n ṣokùnfà bí wọ́n ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tí a wà yìí. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ ló ti tọ́ka sí àwọn agbábọ́ọ̀lù márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ wípé àwọn ni wọ́n ṣokùnfà bí ìyà ṣe jẹ wọ́n látàrí bí wọ́n ṣe kọ etí kún sí àwọn àṣẹ ìlànà èyí tí òun ní kí wọ́n gbé ṣe lórí pápá. Ó sọ di mímọ̀ wípé lọ́wọ́ ẹ̀yìn ni wọ́n ti ṣe àwọn àṣìṣe púpọ̀ eléyìí tí ó jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace máa rọ òjò góòlù wọlé fún wọn ní ọjọ́ tí à ń wí yìí, ìyẹn lọ́jọ́ Ajé Ìṣẹ́gun. Ó mẹ́nuba góòlù Michael Olise wípé àǹfààní tí ó rí ló ṣe àmúlò rẹ̀ dáadáa nígbà tí àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn lórí pápá bíi Christian Eriksen àti Casemiro ṣe àṣìṣe tó fi mọ́ aṣọ́lé wọn, ìyẹn Andre Onana, ló fi fi àǹfààní náà gbá góòlù tirẹ̀ wọlé. Ẹni tí ó wá sọ̀rọ̀ sí iwájú, ó ní òun bu ẹnu àtẹ́ lu àwọn agbábọ́ọ̀lù márùn-ún yìí látàrí bí wọ́n ṣe kọ̀ tí wọ́n jẹ́ aláìgbọràn tí wọ́n sì gbọ́ sí òun lẹ́nu gẹ́gẹ́ bí òun ti ṣe pa á láṣẹ fún wọn kí ìfẹsẹ̀wọnsẹ̀ náà tó bẹ̀rẹ̀. Erik ten Hag ló wá sọ di mímọ̀ lákòótán wípé ó ti ṣẹlẹ̀, àwọn yóò tẹ̀síwájú, àwọn yóò sì mọ ohun tí ó kàn nípa ti àwọn agbábọ́ọ̀lù márùn-ún yìí àti àwọn agbábọ́ọ̀lù mìíràn láti tún ibi tó kù sí ṣe.
Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Andrew River, ló ti ṣe àlàyé ọ̀rọ̀ ìdí tí Messi ṣe ń rí ọwọ́ mú dáadáa níbi ìdíje líìgì MLS ní ìlú Florida. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, òun ní àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn ni wọ́n ń bẹ̀rù láti kojú agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Argentina, ìyẹn Lionel Messi. Ó ní bí ẹ kò bá gbàgbé pé Lionel Messi ló ti ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami látàrí bó ṣe gbá góòlù 12 wọlé, ìrànlọ́wọ́ 11 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ gbogbo èyí tí ó ti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ó níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, Messi ni kò ní tẹsẹ̀ dúró láti máa fi àwọn ìtàn tuntun balẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ní látìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, ó ní níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù New York Red Bull, èyí tí wọ́n fi jáwé olúborí pẹ̀lú àmì ayò 6-2. Wọ́n rí pé Messi ló ṣe ìrànlọ́wọ́ márùn-ún tó sì gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Andrew River yìí ló wá sọ ọ́ di mímọ̀ fún àwọn oníròyìn níbi tó ti ń ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn wípé gbogbo àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn níbi ìdíje líìgì MLS ni wọ́n máa ń bẹ̀rù láti kojú Messi lórí pápá kí Messi má bàa fi wọ́n pa àbí ṣe ohun tí yóò mú ìdójútì bá wọn lórí pápá. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, PSG àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ́wọ́ yìí, ọmọ orílẹ̀-èdè Brazil Thiago Silva ló ti fi ọjọ́ Ìṣẹ́gun àná kéde wípé òun yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Fluminense ní orílẹ̀-èdè Brazil gẹ́gẹ́ bí ìgbésẹ̀ rẹ̀ tó kàn látàrí bó ṣe máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea sílẹ̀ nígbà tí àdéhùn rẹ̀ yóò máa tẹnubọ epo ní ìparí sáà tí a wà yìí. Nínú ọ̀rọ̀ èyí tó fi léde lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X rẹ̀ báyìí, ó ní òun ti ń bọ̀ padà ní ilé. Ẹni ọdún 39, ìyẹn Thiago Silva ló ṣe àfihàn gbogbo àwọn nǹkan wọ̀nyí èyí tí ó fi bẹ̀rẹ̀ ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá látinú ikọ̀ agbábọ́ọ̀lù Fluminense. Silva sọ ọ́ di mímọ̀ wípé ilé lòun yóò lọ fi àdàgbà ètò bọ́ọ̀lù aláfẹsẹ̀ ẹ̀rọ sí nígbà tí òun bá finú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea sílẹ̀. Bí ẹ kò bá gbàgbé, Thiago Silva ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà pẹ̀lú àdéhùn ọdún 2 láti bẹ̀rẹ̀ ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ kó tó wá lọ darapọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́kọ̀ọ́jọ̀kan ní ilẹ̀ òkèèrè tó fi mọ́ inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí ó wà lọ́wọ́ yìí. Bákan náà ló sọ di mímọ̀ wípé ìrìn àjò nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tuntun ní orílẹ̀-èdè Brazil ni yóò máa bẹ̀rẹ̀ nínú oṣù kejìlá, nínú oṣù keje ọjọ́ kìíní ọdún tí a wà yìí. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, Kylian Mbappe, ọmọ orílẹ̀-èdè France, ló ti sọ di mímọ̀ wípé kí wọ́n di ẹrù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ bí àwọn ṣe pàdánù lánàá sí ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund lé òun lórí. Bí ẹ kò bá gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund ni wọ́n fìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù PSG pẹ̀lú àmì ayò 2-0 lápapọ̀ tó fi mọ́ àṣeyọrí tí wọ́n kọ́kọ́ ṣe lọ́sẹ̀ tí ó kọjá. Kylian Mbappe ló ti wá sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ wípé òun gbà wípé òun lòun ṣe okùnfà bí àwọn ṣe pàdánù lánàá sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund látàrí bí òun kò ṣe ṣe àmúlò èyí tí òun rí lórí pápá dáradára. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà látàrí bí wọ́n ṣe rí ọwọ́ mójú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund lọ níbi tí wọ́n ti rí oríṣiríṣi bọ́ọ̀lù èyí tí wọ́n gbá jẹrin ní àsìkò tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà lọ. Kylian Mbappe ló wá sọ di mímọ̀ pé òun gbìyànjú, òun àti ikọ̀ agbábọ́ọ̀lù àwọn làwọn jọ gbìyànjú, ṣùgbọ́n omi pọ̀ ju ọkà lọ fún àwọn lánàá ni ọ̀rọ̀ náà ṣe jẹ́ látà bí àwọn ṣe fi ìdúrẹ́mi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund. Ó ní ní báyìí gbogbo ohun tó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀, àwọn yóò gbájúmọ́ ohun tó kàn nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè France, ìyẹn Ligue 1. Bákan náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG, Luis Enrique, dá sí ọ̀rọ̀ náà wípé bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ló jẹ́ ohun tí ó dàbí ohun rólé apá kan dápá kan sí pẹ̀lú bí àwọn ṣe gbá bọ́ọ̀lù dáadáa sí lánàá. Ohun ìyàlẹ́nu ló jẹ́ fún.
Òun pé ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund ni wọ́n jáwé olúborí. Bákan náà ló kí wọn kú oríire bí wọ́n ṣe pèrègede sí ìpele àṣekágbá final, níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan èyí tó bá jáwé olúborí láàárín ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich àti Real Madrid nígbà tí wọ́n bá ń kojú ara wọn lálẹ́ òní. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, Thomas Tuchel, ló ti sọ di mímọ̀ fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ wípé kí wọ́n jẹ́ kí àfojúsùn wọn kó dúró dáadáa lásìkò tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lálẹ́ òní ní orílẹ̀-èdè Spain níbi ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final ti ìdíje UEFA Champions League. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n gbá abala ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ náà lórílẹ̀-èdè Germany, èyí tí ó parí sí àmì ayò 2-2. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ ní Thomas Tuchel ti sọ di mímọ̀ pé àwọn tí ń gbáradì láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lálẹ́ òní. Ó sọ di mímọ̀ wípé ohun tí ó bá gbà ni àwọn yóò fi fún wọn láti rí pé àwọn náà jáwé olúborí láti lè dé ìpele àṣekágbá. Ó ní láti bá ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid figagbága lálẹ́ òní ló jẹ́ ọ̀kan gbòógì tí àwọn kò gbọdọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú ní pé àwọn agbábọ́ọ̀lù òun ni wọ́n gbọ́dọ̀ ṣe dáadáa ju bí wọ́n ṣe ṣe tẹ́lẹ̀ lásìkò tí wọ́n kojú ara wọn lákọ̀ọ́kọ́. Ó wá sọ di mímọ̀ lákòótán wípé àfojúsùn àwọn òun ni láti jáwé olúborí lálẹ́ òní kí àwọn sì lè láǹfààní láti kópa níbi ìpele àṣekágbá ìdíje UEFA Champions League tí yóò máa wáyé ní pápá ìṣeré Wembley. Bákan náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Carlo Ancelotti, ló ti sọ di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà wípé ọkàn òun balẹ̀ láti rí pé àwọn jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.